Ọ̀rẹ́ mi, ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ohun tó dáa ò lópin láyé, ohun tó dáa póríṣiríṣi, ohun tó dáa pọ̀. Bó o bá wá léèyàn kan tó sọ pé tòun ò dáa, bá a bá fẹnìkan lẹ̀, á tún rẹ́lòmíì. Kílé ayé dáa là ń bá káàkiri. Kílé ayé dáa, òun náà làwa wà fún. Kílé ayé ó tẹ̀síwájú, òun náà làwa wà fún. Ẹ̀mí méjì ló wà. Wọ́n ń pe ẹ̀mí kan ní positive thinking, wọ́n ń pe ìkan ní negative thinking. Kò sí àwọn kan tó lè fọ̀rọ̀ rò láyé, tó lè fọ̀rọ̀ lọ̀ láyé, òdì náà máa gbé ọ̀rọ̀ náà sí. Bẹ́ẹ̀ náà sì ni kò sí àwọn kan tó lè fọ̀rọ̀ lọ̀ láyé tó jẹ́ pé kò sí nǹkan tí ò ṣe é ṣe lọ́dọ̀ tiwọn. Tá bá fi létí ọ̀rọ̀ ẹ̀sìn tiwa, Jésù tèmi sọ pé pẹ̀lú Olúwa, pẹ̀lú Ọlọ́run alààyè, ohun gbogbo ni ṣíṣe. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ohun gbogbo ni ṣíṣe, ìwọ ọ̀rẹ́ mi? Ohun gbogbo pátápátá ló ṣeé ṣe. Ṣùgbọ́n ó gba àkókò. Bẹ́ẹ̀ ni, pàápàá ohun tó dáa a máa gba àkókò. Ẹ jẹ́ ká ṣe lápẹẹrẹ báyìí. Ká ní pé èèyàn fẹ́ kọ́lé, yóò ṣe foundation. Tí èèyàn bá fẹ́ kọ́lé, lẹ́yìn ìgbà tó bá ṣe foundation tán, kí ló tún kù? Yóò bẹ̀rẹ̀ sí gbélé ró sókè. Nígbà tó bá ń gbélé ró lọ díẹ̀ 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 tó ń gbé sókè, eléyìí wá depend lé bó bá ṣe wà lọ́wọ́ ẹ̀ sí. Kákàtí ẹni pé ó ti lówó tó fẹ́ fi kọ́lé tán pátápátá, kò lè kọ́lé náà lọ́jọ́ kan, kò lè kọ́ lọ́jọ́ kan. Ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan, yóò mọ̀ ra oríṣiríṣi materials tí tó fi máa gbélé dókè. Tó bá gbélé dókè, á ra pákó, yóò kàn án. Tó bá kàn án, yóò kó páànù lé, wọ́n ó bẹ̀rẹ̀ sí rẹ́. Tí wọ́n bá rẹ́ tán, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ilé ó fi dodidi. Ohun tó sì ń jẹ́ pé ilé gidi, ilé tá a rẹ́, tá a kùn, tá a fi táìsì sí, tá a ṣe lódidi, òun là ń sọ. Wá gbọ́ ọ̀rẹ́ mi, tí katapílà bá fẹ́ wólé, báwo ló ṣe máa ń ṣe? Ọjọ́ kan ni ó sọ bẹ́ẹ̀ dé rú pátápátá. Nǹkan tí mo fẹ́ kó mọ̀ pé gbogbo ẹni tó bá ti ń lépa nǹkan dáadáa, gbogbo ẹni tó bá ti ń lépa nǹkan gidi, ó gbọ́dọ̀ múra gidi ni láti rí i pé díẹ̀ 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 la máa ń gbé nǹkan gidi sókè. Tó rí pé ká ba nǹkan jẹ́ kíákíá ni àwọn abatẹnijẹ́, wọ́n á bọ́ síta, wọ́n máa sọ̀rọ̀ káàkiri, wọ́n máa sọ oríṣiríṣi, eléyìí tójú wọn rí, eléyìí tójú wọn ò rí, àwọn fẹ́ wólé palẹ̀ ni. Ṣùgbọ́n ẹni tó fẹ́ gbélé, ẹni tó fẹ́ kọ́lé, tó fẹ́ túnlé ṣe, tó fẹ́ tún yẹn ṣe, á ní ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká fojú ọ̀tún wò ó. Ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀ gan-an ni ọ̀rọ̀. Báyìí kàṣá, báyìí káwòdì, báyìí kàṣá, báyìí káwòdì. Ọ̀rẹ́ mi, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la fi kọ́lé. Ayé wa lujára láti ibìkan dé ibìkan. Nínú ìrìnàjò tèmi káàkiri, mo rí i pé ohun tó dáa ò sí fẹ́nìkan àkọ́kọ́. Ẹ̀kejì ni pé ohun tó dáa pọ̀. Tẹ́nìkan bá ní tòun ò dáa mọ́, gbàgbé ẹ̀, tẹ̀síwájú, pọ̀ síwájú rajà, wàá tún rí ohun tó dáa. Ohun tó dáa pọ̀ káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ ni ohun tó dáa pọ̀ káàkiri àgbáyé, ó pọ̀ káàkiri orílẹ̀-èdè, ó pọ̀ káàkiri ìlú. Kì í ṣe dandan ni kéèyàn ó jókòó sílùú kan, pàápàá àwa tá ń ṣètò lórí afẹ́fẹ́ yìí káàkiri àgbáyé ni. Ètò eléyìí ẹ máa gbọ́ káàkiri àgbáyé. Ṣùgbọ́n kí ni ètò yìí gan wà fún? Àtúnṣe, ìlọsíwájú, ìbùkún, ìgbéga and positive thinking. Ní lérò wípé whatever you lay your hand upon, you are going to succeed. Bẹ́ẹ̀ ni, ní lérò bẹ́ẹ̀ wípé whatever you lay your hand upon, you are going to succeed. Ó yẹ kéèyàn ó lérò wípé ìlọsíwájú. Ìfẹ́ káriwo yẹn wọlé ni, ìfẹ́ káriwo yẹn wọlé ni. Ó yẹ kó rí pé òun gbọ́dọ̀ rí pé nǹkan gbọ́dọ̀ tẹ̀síwájú. Béèyàn bá fẹ́ tẹ̀síwájú nínú ohunkóhun, ó gbọ́dọ̀ múra láti jagun. Ogun méjì ni. Ogun ìlọsíwájú. Ogun ìlọsíwájú jẹ́ ogun tó dáa gan. Rántí pé bí ìwọ bá ti wá ń jagun ìlọsíwájú, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa fà ọ́ sẹ́yìn. Ẹni tó bá ti ń tún nǹkan ṣe, tó bá ti ń gbé nǹkan ga, bẹ́ẹ̀ ni. Ẹ wá wo ibi tí ilé ayé ń tẹ̀síwájú lọ. Gbogbo ìgbà èmi máa ń wò ó káàkiri.
Pé báwo ni ilé ayé ṣe ń lọ gan? Báwo ni ilé ayé ṣe ń lọ gan? Ẹ jẹ́ mọ̀ pé ilé ayé ń tẹ̀síwájú ni. Ilé ayé ń tẹ̀síwájú ni. Lórí kí ni? Ilé ayé ń tẹ̀síwájú ni. Ilé ayé ń tẹ̀síwájú ni. Ohun tó ṣẹlẹ̀ lánàá kọ́ ló ṣẹlẹ̀ lónìí. Ohun tó ṣẹlẹ̀ lónìí, òun kọ́ ni ó ṣẹlẹ̀ lọ́la. Torí pé Ọlọ́run ìlọsíwájú ni Ọlọ́run. Ẹ jẹ́ ká wò ó báyìí. Nǹkan kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí káàkiri àgbáyé. Nǹkan kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí káàkiri àgbáyé. Kíní yẹn, mọ́tò tá ń lò, mo fẹ́ sọ̀rọ̀ lé lórí mọ́tò tá ń lò. Ẹ máa rí pé àwọn tí wọ́n ń ṣe mọ́tò, wọ́n á ní 99 model, 2000 model, 2001 model, 2002 model. Wọn kì í dúró lójú kan. Pé bóyá mọ́tò kan ṣe lọ́dún 5 ni wọ́n tún ṣe. Ó lè jẹ́ orúkọ kan náà, èmi ò fẹ́ dárúkọ ohun kankan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó lè jẹ́ kankan náà. Ó lè jẹ́ Mercedes Benz, ó lè jẹ́ Toyota Corolla, ó lè jẹ́ Subaru, ó lè jẹ́ kinní kan, but ẹ rí Subaru Forester 2012, ẹ rí 2013, nǹkan kan á yàtọ̀ níbẹ̀ nítorí pé wọ́n ń gbèrò ìlọsíwájú ni. Pàápàá àwọn òyìnbó, wọ́n ń gbèrò ìlọsíwájú púpọ̀, òun ló jẹ́ kí wọ́n wà níwájú. Kì í ṣe pé ilẹ̀ òyìnbó dájú ilẹ̀ tiwa láfíríkà lọ. Ilẹ̀ Áfíríkà gan, Ọlọ́run dá wa jù dáa, ó fún wa nílẹ̀ tó dáa, ó fún wa ní climate tó dáa, ó fún wa ní everything tó dáa ju ti òyìnbó lọ. Ṣùgbọ́n torí pé àwọn máa ń ronú ọ̀la mọ́ ọ̀rọ̀ wọn, wọ́n á máa ronú ọ̀la mọ́ gbogbo ohun tí wọ́n bá ń ṣe. Wọ́n á máa ronú ìtẹ̀síwájú, wọ́n á máa ronú báwo làwọn ó ṣe ṣiṣẹ́ fún ọmọ tí ó ń bọ̀ lẹ́yìn. Báwo la ṣe fẹ́ kọ́lé fún ọmọ tó ń bọ̀ lẹ́yìn? Báwo la ṣe fẹ́ ṣe nǹkan báyìí fún ọmọ tó ń bọ̀ lẹ́yìn? Bóyìnbó sì máa ń ronú rèé. Bó ṣe yẹ kí èèyàn náà sì máa ronú rèé. Àti pé bí Ọlọ́run ọba gangan, bí Ọlọ́run ọba gangan bó ti ń ronú náà rèé. Bẹ́ẹ̀ ni bọ́lọ́run ọba gangan ti ń ronú náà rèé. Ẹ jẹ́ ká múra láti tẹ̀síwájú. Ọlọ́run, gbogbo àwọn èèyàn dúdú láfíríkà, kò sí nǹkan tọ́lọ́run ò fún wa. Ọlọ́run fún wa ní gold, fún wa ní diamond, fún wa ní onyx, fún wa ní sapphire, fún wa ní gbogbo nǹkan tó sì dá, tó sì dá, tó sì dá, inú ilẹ̀ lọ́lọ́run fi pamọ́ sí. Bẹ́ẹ̀ ni, inú ilẹ̀ lọ́lọ́run fi pamọ́ sí, tó sì jẹ́ pé àwọn èèyàn á wádìí ẹ̀ jáde. Ilé ayé ń tẹ̀síwájú, ilé ayé ń sún síwájú. Tá bá ní ká sọ̀rọ̀, a bá ń gbọ́ orin, à ń gbọ́ ìlù. Pé láyé àtijọ́ táwa kọ́kọ́ gbọ́njú bá, òun ni wọ́n ń pè ní record. Record ló wà. Àwo náà ó tóbi báyìí, ó rí gbangba. Orí record, á wá gbélé. Mo kàn ti ìgbà táwa wà kékeré, a ní kan báyìí tá máa ń gbà láti California, Malibu, California. Tá máa ń fọwọ́ yí báyìí. Wọ́n máa ń kọ bàbá wa tí ń bẹ lọ́run, ká bọ̀wọ̀ fún orúkọ rẹ̀, ìjọba rẹ̀ dé. Oríṣiríṣi. Tá bá tún mú record àwọn IK Dairo nígbà yẹn, record àwọn Haruna Ìṣọ̀lá tá bá gbélé, àjọ iná ti jẹ́ lórí kókó kẹ́ńkẹ́ tí tí kẹ́ńkẹ́ tó bá ti yẹ ní létí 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 torí pé ọwọ́ ni speed ẹ̀. Tá bá gbé IK Dairo lé sórí ẹ̀, bá ní àlàáfíà fún gbogbo àwọn tó ń fẹ́ ti Blue Spot. Ọlọ́run àlàáfíà yẹra yìí, ẹ̀yin tó ń fẹ́ ti dùn dáadáa. Òyìnbó tó ṣe eléyìí tó ní power, tó jẹ́ pé power wọ́n ti fi nọ́mbà sí 33, 45, 33 roll per minute báyìí. Bó ṣe ń roll yìí per minute 33 ni òní record yẹn máa ń roll. Record kékeré máa ń roll ní 45 roll per minute. Òun ní speed tó wà accurate fún music tó wà nínú ẹ̀. A máa ń gbọ́ ìyẹn náà nígbà yẹn. Nígbà tó wáyé, ayé sún síwájú. Ẹni bá ayé sún síwájú. Ìgbà tí a sọ̀rọ̀ oní record yìí náà, wọ́n tún ṣe tape kan gbàǹgbà báyìí, tape yẹn gbàǹgbà báyìí. A máa mú tape yẹn, a máa fi kọ́. Tá bá ti fi kọ́, tá ti fi kọ́, tá ti fi kọ́, báwo ló ṣe máa rí? Ayé tó bẹ̀rẹ̀ nìyẹn. A bẹ̀rẹ̀ sí ní jayé, a bẹ̀rẹ̀ sí ní gbọ́ music. Eléyìí á kọrin títí, títí, tí. Nígbà tó wá yá, òyìnbó wá ṣe cassette tí ò jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni, cassette ló kọ́kọ́ jọ wá lójú. Mo rántí as far back as 1971 or 72, jẹ́ pé wọ́n gbé cassette wá, tó gbé wá, tó wá tẹ̀ ẹ́, tí gbogbo àwọn ẹbí wà ńbẹ̀, wọ́n wá tẹ̀ ẹ́, ẹni tó gbé wá tẹ record àti Wọ́n rí i pé ó ti mú ọ̀rọ̀ àwọn lẹ̀, gbogbo táwọn sọ, gbogbo everybody sọ, kíní yẹn ti mú. Ah, àjẹ́ làwọn òyìnbó, kíní kan lélẹ́yìí o. Ṣé ẹ pé record ò kí ń record, record àwo tó ní gbàǹgbà yẹn, ìyẹn ò kí ń record voice èèyàn. Ṣùgbọ́n nígbà tó òyìnbó gbé cassette dé, ó di pé tape tá a máa fi cassette sínú ẹ̀, à ń pe ẹ̀rọ yìí ní tape. Ó di pé a fi cassette sínú ẹ̀. Ó wá lójú record, tá a bá tẹ record yẹn, gbogbo nǹkan tí gbogbo àwa tá a wà ní agbègbè yẹn bá wà, tá a bá ń sọ pátápátá, gbogbo ẹ̀ ló máa kálẹ̀. Tá a bá ti wá rewind ẹ̀, tá a bá wá play ẹ̀, á máa sọ ọ̀rọ̀ wa jáde lẹ́nu. Ẹ̀rí páyé tó tẹ̀síwájú lọ́nà ọ̀bẹ yẹn. Òyìnbó ò dúró. Nígbà tó òyìnbó tó ṣe léyìí, nínú ẹ̀ náà, lára ẹ̀ náà ni wọ́n ti tún ṣe cartridge. Cartridge wọ́n tó kì í bọ òun náà, tape ní, ṣùgbọ́n ó dàbí fóònù, ó wá tóbi gbàǹgbà. Wọ́n máa kì í bọ̀ níwájú báyìí ni. Gbogbo ẹ̀ náà la máa mú wá sórí ètò yìí, à máa fi hàn lórí fídíò yìí. Nígbà tó òyìnbó tó ṣe yẹn, ẹ wá wo ibi táyé yí dẹ́ǹsì. Àwọn orin àti ìlù tí a ń gbọ́, àwọn orin, èmi máa ń sọ wípé ayé ń dáa sí ni. Ẹ jẹ́ ká mú tàwọn oníwà bàjẹ́ kúrò. Oníwà bàjẹ́ ti wà látayébáyé, oníwà bàjẹ́ ti wà tipẹ́tipẹ́. Ìgbà tí ò sí kan gangan, oníwà bàjẹ́ wà, bí kí wọ́n jí nǹkan nínú oko, kí wọ́n boko olóko jẹ́, kí wọ́n ṣe nǹkan kan, kí wọ́n wọlé onílé lẹ́yìn, kí wọ́n mú nǹkan. Ìwà ìbàjẹ́ ti wà látìgbà tí èèyàn ti wà. Nítorí pé Ọlọ́run sọ pé inú mi bàjẹ́ nítorí tí mo dá ènìyàn. Kì í ṣe torí àwọn oníwà rere, torí àwọn oníwà bàjẹ́ lọ́lọ́run ṣe sọ bẹ́ẹ̀. Àwọn oníwà bàjẹ́ ti wà, ká gbàyàwó ẹni, ká ṣe burúkú. Gbogbo nǹkan tó bá ti rí tẹ́nìkan dà tó ń ṣe, káwọn ọbẹ̀ káwọn bàjẹ́. Àwọn, they are not creative. Tó bá ti rẹ́ni tó ń wà bẹ́ẹ̀, they are never creative, they are destroyer. Àwọn destroyer ti wà tipẹ́tipẹ́. Ayé ń tẹ̀síwájú, òyìnbó tún múra. Kí lóyìnbó ṣe? Òyìnbó wá ṣe nǹkan kan. Kí là ń pè nǹkan? Wọ́n á pè ní USB cord. Wọ́n ṣe DVD player, wọ́n ṣe CD. Wọ́n ní kó orin sí orí memory. A bá gbé record ńlá dání gbàgbà tàbí ká mú cassette dání C90. C90 yẹn máa play fún 90 minutes. C120 á play fún 120 minutes. Tó bá ní C120, inú ẹ̀ máa dùn pé òun ní C120, pé at least cassette yìí tó ń bá ti fi sí àtiwájú àtẹ̀yìn á play fún wákàtí kan. Ṣùgbọ́n níbi táyé wá dé dúró báyìí, USB cord kékeré báyìí tó bá fi sínú music, o lè kó music 500 sórí ẹ̀, ó lè play ọjọ́ 4, ọjọ́ 5, ọjọ́ 6, ọjọ́ 8, ó sì play. Bẹ́ẹ̀ ni, a tún padà sórí síbẹ̀rẹ̀, wọn á play lọ. As long as tó bá ti níná, tó bá ti rí power. Lèmi ṣe sọ wípé ayé ń dà sí i. Ayédáyé oníkọ̀ǹpútà, ayédáyé onírọ̀rùn, ayédáyé onílọsíwájú, ayédáyé oní ìgbéga. Láyé ìgbà kan, tẹlifóònù báyìí là ń lò. Tẹlifóònù báyìí gan-an kẹ́ ẹ tó ní nílé, wọ́n máa fa wáyà wá ni. Bẹ́ẹ̀ ni, wọ́n máa fa wáyà wá ni. Nígbà tí wọ́n bá fa wáyà wá sí ilé yín, gbajúmọ̀ ló tún gbà sílé. Àbí kò yé yín bẹ́yẹn? Gbajúmọ̀, olówó, bóyá àwọn tó ń ta kòkó, bóyá àwọn èèyàn ńlá, àwọn kárí, jẹ́ pé ládùúgbò kan lè jẹ́ tẹlifóònù méjì ló wà ńbẹ̀. Jẹ́ pé ẹ jọ̀ọ́, daddy lágbájá, ẹ jọ̀ọ́, ẹnìkan máa pè mí sí ọ̀dọ̀ yín tó bá ti dago 7 lálẹ́, mo fún wọn nọ́mbà ọ̀dọ̀ yín. Ẹ ní okay, pẹ̀lẹ́, kò sí problem, á wà nílé yẹn. Tó bá ti dago ẹlòmíì, aago 6 ló ti lọ jókòó, ó ń retí call aago 7, pàápàá fún gbogbo àwọn aráàlú òyìnbó. Ó ń retí call aago 7. Mo sì rántí ayé ìgbà kan tó jẹ́ pé gbogbo wa NITEL la máa lọ, níbi tó bá tún ní NITEL tàbí tó bá ní public booth láti lọ pè. Àwọn kan tó wà, wọ́n tó fi ń ṣe business, wọ́n pè àwọn yẹn ní business center. Ẹ wá wo ibi táyé dé dúró báyìí, GSM. Anywhere you go, anywhere you go, make you call GSM, anywhere I go. Tantantarere, rere, parante, tarete, tantantente. Ọ̀rẹ́ mi, ayé ń tẹ̀síwájú ni, ayé ń tẹ̀síwájú ni. Ẹ kí wá nípa tiẹ̀, kí nípa tèmi? Ẹ jẹ́ káwa náà máyé ká jọ mú un tẹ̀síwájú. Ẹ jẹ́ ká jọ mú un tẹ̀síwájú. Ẹ jẹ́ ká jọ mú un tẹ̀síwájú. Lórí ètò yìí, ayélujára káàkiri àgbáyé, ọgbọ́n la fi yé fìlújára.
A ó máa sọ ìtàn àwọn èèyàn tó máyé tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni, a ó máa sọ ìtàn àwọn èèyàn gidi. Mo fẹ́ kó subscribe sí channel yìí, wàá gbọ́ ìtàn àwọn èèyàn tó máyé tẹ̀síwájú. Wàá gbọ́ ìtàn àwọn èèyàn tó mú ayé ní ìlọsíwájú. Ṣé wàá gbọ́ ìtàn àwọn èèyàn tó mú ìlọsíwájú bá ilé ayé. Bẹ́ẹ̀ ni. Nínú wọn, tá bá ní ká máa dárúkọ wọn, nínú wọn ní Henry Ford. Ọkùnrin wa Henry Ford ló ń jẹ́ ní ilẹ̀ Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni, mọ́tò tá ń pè ní Ford, òun lọkùnrin náà tó ṣe. Bẹ́ẹ̀ ni, tó sì kọ́kọ́ gba ẹgbẹ̀rún lẹ́gbẹ̀rún èèyàn sí iṣẹ́. Amútànrú àwọn èèyàn báyìí bọ̀. Bẹ́ẹ̀ ni, nínú wọn ní George Washington tó máyé tẹ̀síwájú. George Washington ni bàbá Amẹ́ríkà tó dá Amẹ́ríkà sílẹ̀. Bẹ́ẹ̀ ni, tó jagun, tó ṣe gbogbo ẹ̀, tó sì ṣe lórí òótọ́ àti ní òdodo. George Washington, ó ní wọ́n yà sí ara dọ́là yẹn. George Washington ni bàbá Amẹ́ríkà. Ayé ń tẹ̀síwájú. Àwọn èèyàn tó máyé tẹ̀síwájú, àwọn èèyàn gidi, àwọn làwọn máa mú ìtàn wọn wá, tó jẹ́ pé ẹ ó máa gbádùn ìtàn yìí, ẹ ó máa fi kọ́ ọgbọ́n. Nìyí torí gbogbo èdè yìí là ń wò la fi fẹ́ kílẹ̀ Yorùbá ó tẹ̀síwájú. Ẹ ó máa gbọ́ tán àwọn èèyàn bíi Bob Marley, ṣé àwọn orúkọ ẹ̀ parẹ́, ẹ̀ tó ti kú láti 1981. Ẹ ó máa gbọ́ tán bíi Bruce Lee, a ó máa káàkiri àgbáyé ni, ṣùgbọ́n ìtàn àwọn èèyàn gidi. Ẹ ó gbọ́ tán Nelson Mandela láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ ó gbọ́ tán Nelson Mandela. Ẹ ó tún gbọ́ ìtàn àwọn ayélujára. Ẹ wò ayélujára. Ẹ ó gbọ́ tán Jomo Kenyatta of Kenya. Jomo Kenyatta, bàbá Kenya nìyẹn. Òun ló ó ṣe takuntakun ní Kenya púpọ̀. Kò jẹ́ kí ológun gbàjọba ní Kenya títí tó fi gbéjọba fún olóṣèlú míì. Bẹ́ẹ̀ ni, títí tó fi kú, tíjọba tó bọ́ sọ́wọ́ olóṣèlú míì títí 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 tí. Ṣé mọ̀ pé ọmọ ẹ̀ náà ló wà níbẹ̀ ń sìn, tó ń ṣe ìjọba lọ́wọ́, ọmọ tó bí nínú gan-an ni, ọmọ tó bí òun ní Uhuru Kenyatta. Ológun ò ṣèjọba rí ní orílẹ̀-èdè Kenya, òun ló jẹ́ kí orílẹ̀-èdè Kenya dáa. Ẹ wo gbogbo ibi tí ológun ti ṣèjọba ní orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, ní orílẹ̀-èdè Nàìjíríà àti West Africa, gbogbo orílẹ̀-èdè tí ológun ti ṣèjọba ló bàjẹ́. Ológun yìí ṣe kán ṣèjọba, they are to defend the nation, they are warrior. Kò sí nǹkan tó ológun ò lè ṣèlú kó dáa. Òun náà ni wàhálà tó wà lórílẹ̀-èdè Nàìjíríà báyìí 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 báyìí, wàhálà ológun ṣe ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n a fẹ́ sọ̀rọ̀ lórí yẹn, a fẹ́ máa ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí olóṣèlú. Aláwọn tó ń táyé ṣe, àwọn tó ní good story, àwọn tó ní good history, àwọn èèyàn gidi lẹ máa máa gbọ́ lórí ètò yìí. Àwọn èèyàn tó mú ní ayé tẹ̀síwájú bí Abraham Lincoln. Tá a fẹ́ sọ̀tàn olóṣèlú, a máa sọ̀tàn lú Abraham Lincoln nílẹ̀ Amẹ́ríkà. Gbogbo bó ṣe jà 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 tó ṣe ètò ìṣèlú tó mọ́yán lórí, bẹ́ẹ̀ làwọn máa tẹ̀síwájú. Ẹ tún máa gbọ́ ìtàn àwọn èèyàn ló ṣe electricity, iná tá ń tàn. Wọ́n ní ojú ò máa lè gbẹ́ni tó bá tan náà o, òṣìkà tó bá paná lójú máa tì, ojú ò máa lè tì aráyé, ojú ò máa lè tẹni tó bá tàn náà. Ṣé ọ̀pẹ tó kù bá kù, tó kù kú, tó kù kú kù, gbogbo nǹkan ṣe bá. Tẹ́nìkan bá dé tó bá múná wá, gbogbo èèyàn á yọ̀ mọ́. Ẹni tó bá múná wá ló mú lọ síwájú wá. Ẹranko ló máa ń sùn lókùnkùn. Tẹ́ bá ti rí ìlú tí wọ́n ti ń sùn lókùnkùn, ẹranko ni wọ́n. Ẹranko ló máa ń sùn lókùnkùn. Bí kìnìún ṣe tó yẹn, inú òkùnkùn ló máa sùn sá. Bẹ́ẹ̀ ni, bí erin ṣe tó, inú òkùnkùn ló máa sùn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn Ọlọ́run dá wa láyè èèyàn láti sùn lókùnkùn. Ohun tí Ọlọ́run kọ́kọ́ ṣe nígbà tó dálé ayé, ó ní kí ìmọ́lẹ̀ kí ó wà. Ìmọ́lẹ̀ sì ṣe kí ni? Ìmọ́lẹ̀ wà. Ìmọ́lẹ̀ wà. Ó ní kí ìmọ́lẹ̀ kí ó wà. Ìmọ́lẹ̀ wà. Bẹ́ẹ̀ ni, ìmọ́lẹ̀ wà. Kí ni iṣẹ́ ìmọ́lẹ̀? Láti bà iṣẹ́ òkùnkùn jẹ́. Ìlúkìlú tí ò bá ti ní electricity, wọ́n pọ̀ káàkiri àgbáyé o. Àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé electricity wọn kò dáa káàkiri àgbáyé, wọ́n pọ̀ káàkiri àgbáyé. Ìlúkìlú tí ò bá ti ní good standard electricity, ẹranko làwọn olórí ibẹ̀. Mi ò yọ sọ, mo sọ gidi ni. Àwọn gan mọ̀, they know the power of electricity. Electricity ló máa gbé lift, electricity lè máa fi charge phone, electricity ló máa ṣe ilé, electricity lè máa gbé kọ̀ǹpútà.
Electricity lẹ máa fi gbọ́ ayélujára, electricity lẹ máa fi subscribe, electricity, many things ló ń ṣe, many things ló ń ṣe, many things ló ń ṣe. A sì mọ̀ pé àwọn ìlú tí ò ní electricity, tí àwọn orílẹ̀-èdè wọn tí wọ́n ń ṣe bákan, tí wọ́n ń ṣe bákan, ohun tó wà ńbẹ̀ àní máa tú lọ, á dàbí ẹni pé wọ́n ń ba àwọn kan jẹ́. Ṣùgbọ́n àwa wá fún àtúnṣe ni, àwa fún ìlọsíwájú. Ẹ sì rántí, alátúnṣe kì í dúró, alátúnṣe kì í sùn, bẹ́ẹ̀ ni alátúnṣe kì í wẹ̀yìn wò. Ọgbọ́n ìlọsíwájú náà ni. Òyìnbó tẹ̀síwájú títí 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 dórí electric car. Wọ́n ṣe car lóríṣiríṣi, wọ́n improve ẹ̀, wọ́n improve ẹ̀. Competition wà láàrin àwọn manufacturer BMW, Toyota, Volkswagen, Ford, Dodge Ram, oríṣiríṣi, Genesis Motors, ó pọ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n báyìí, electric car, àwọn tó fẹ́ táyé ṣe ni wọ́n ronú débẹ̀ pé ó yẹ ká ṣe nǹkan kan tó jẹ́ pé èéfín ò ní máa fi sọ́mọ ènìyàn nímú, torí èéfín tá a rọra ń fà símú kéékèèké yẹn, oríṣiríṣi ló ń fà sí ara, ó ń fa cancer, ó ń fa oríṣiríṣi nǹkan ló máa ń fà sí ara. Ṣùgbọ́n báyìí, ibi táyé dé, ibi táyé dé, ayé ń tẹ̀síwájú ni. Ẹ jẹ́ ká fi tàwọn oníṣẹ́ ibi lẹ̀ sẹ́, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ àwọn oníṣẹ́ ibi, torí oníṣẹ́ ibi láéláé náà máa wà, àwọn ìkà láéláé náà máa wà. Ṣùgbọ́n kí ni èrò inú tìẹ gan? Are you a positive thinker? Do you want the world to go forward? Ǹjẹ́ o fẹ́ kí ayé tẹ̀síwájú? Ǹjẹ́ o fẹ́ kí ènìyàn tẹ̀síwájú? Tó bá fẹ́ kí ayé tẹ̀síwájú, tó bá fẹ́ mọ ìlọsíwájú, tó bá fẹ́ gbọ́ nípa ìlọsíwájú, máa tẹ́tí sí ètò yìí, máa tẹ́tí sí ètò yìí. Ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ la ó máa upload fídíò. Bẹ́ẹ̀ ni, máa tẹ́tí sí ètò yìí. Ìwọ náà wàá lérò àti nílọsíwájú. Ìwọ náà wàá lérò àti jàjà ìlọsíwájú. Máa tẹ́tí sí ètò yìí. Wàá máa gbọ́ ìtàn àwọn èèyàn. Ẹni tó ṣe electricity, á sọ̀tàn Edison. Ẹni tó ṣe tẹlifóònù, á sọ̀tàn ẹ̀ tó bẹ̀rẹ̀, bí ó ṣe bẹ̀rẹ̀, kí ló jẹ́ Nokia. Oríṣiríṣi lẹ máa gbọ́ lórí ètò ayélujára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ayélujára ti lẹ̀ ibì kan débì kan nítorí pé ẹ jẹ́ ká sọ báyìí pé òjò la wá, àwọn ò bẹ́nìkan ṣọ̀tá, ẹni ẹjí bá rí, òun lẹjí máa pa. Bẹ́ẹ̀ ni, ayélujára tá ń sọ fún yín, ètò tó lárinrin ni, ètò tó ń bọ̀ ni, ètò tó ní gbọ́ngbọ́n nínú ni, ètò tó ní nǹkan tó dáa nínú ni, ètò tó mú ìlọsíwájú wá ni, ètò tó mú ìbùkún, tó mú ìgbéga wá ni. Tá bá ní ká mú nínú ètò ayélujára, ìtàn àwọn olóṣèlú tá a lè sọ, ẹ wo irú Nelson Mandela, ẹ wo irú Magufuli ní Tanzania tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tẹ́ bá gbọ́ nǹkan tí wọ́n ṣe, ẹ máa mọ̀ pé ọkàn èèyàn ni ìlọsíwájú wà. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ipò tá ń jókòó sí yẹn, ipò inú ọkàn ẹ láti máa mọ̀ bóyá o fẹ́ ní ìlọsíwájú, torí nígbà tó bá ṣe wọ́n ní action speak louder than voice, action speak louder than voice. Bí ìlú bá ti rí, bí ọlọ́pàá ìlú bá ti rí, bí sójà ìlú bá ti rí, bí àwọn oníṣẹ́ ìjọba ìlú bá ti rí, ó bẹ̀rẹ̀ láti olórí ìlú gangan gangan gangan, ó bẹ̀rẹ̀ láti olórí orílẹ̀-èdè gangan gangan. Yes, when the head is bad, everything will be bad. When the head is corrupt, everything will be corrupt. Yes, torí pé àwọn tó súnmọ́ lẹ́gbẹ̀ẹ́ náà, wọ́n wo nǹkan tó ń ṣe, òun náà làwọn náà máa máa ṣe. Tó bá di pé olórí àwọn ń parọ́, àwọn náà máa parọ́ ni. Tó bá di pé olórí àwọn ń sòótọ́, àwọn náà máa gbìyànjú láti sòótọ́ ni. Ṣùgbọ́n tí èèyàn bá jẹ́ olórí orílẹ̀-èdè, tó jẹ́ olórí ìlú tó yẹ kó tún ìlú ṣe, kí ló tó ń parọ́ fún? Àfi ẹ́ jọba, òun wà wúre. Kí ló tó ń fẹ́? Àfi èèyàn jọba, ó wá ń wẹ àwúre. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bi léèrè pé kí ló tún fẹ́ o? Kí ló tún fẹ́? Kí ló tún fẹ́? Ayélujára láti ilẹ̀ ibì kan débì kan. Ojú yìí ó káàkiri àgbáyé, etí yìí ó ń gbọ́ káàkiri àgbáyé, bẹ́ẹ̀ ni ọkàn yìí oríṣiríṣi ló ń ṣe káàkiri àgbáyé. Ọ̀rẹ́ mi, ayélujára láti ilẹ̀ ibì kan débì kan, gbogbo ẹ̀ la ó máa mú wá sórí ètò yìí. Akínpẹ̀lú lèmi ń jẹ́, èmi ní KP International, KP of Africa. Bẹ́ẹ̀ ni, ọmọ Áfíríkà ni mí. Yes, Áfíríkà sì dáa. Ju Ṣùgbọ́n ohun tí ò da láfíríkà, Ọlọ́run máa bá wa mú kúrò. Ó yẹ káwọn ọmọ Áfíríkà, ó yẹ ká máa ṣe bí ìrànú ṣúgà ní, ká máa gbádùn lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì. Gbogbo ibi tẹ́bi ti dé láfíríkà, mo rí pé Africa is a very good country, is a very good continent, is a very good continent. 54 countries or more than that and some other sub countries. Ó yẹ ká máa gbádùn káàkiri ni. Bá ti Ghana lọ sí Cameroon, lọ sí Cameroon, lọ sí Cameroon, lọ sí Rwanda, àti Rwanda bọ́ sí Egypt, láti Egypt bọ́ sí Tanzania, wá sí Kenya, lọ sí Ethiopia, káàkiri káàkiri bẹ́ẹ̀ yẹn, lọ sí Botswana. Gbogbo ẹ̀ ló dáa, my friend. Ṣùgbọ́n nǹkan kan wà tó ń dà wá láàmú láfíríkà. Orí ètò yìí náà lẹ ti máa gbọ́. Orí ètò yìí náà lẹ ti máa gbọ́. Òótọ́ ọ̀rọ̀ ni, orí ètò yìí náà lẹ ti máa gbọ́. Yes, we will tell you everything here on this program. You will know everything here on this program. You will know everything here on this program. This is Ayélujára, from one place to the other, from one country to another, from one continent to the other, from one continent. We will go all over the continent. A máa sọ gbogbo continent tó wà ní àgbáyé fún yín. Bẹ́ẹ̀ ni, we talk about all the continents in the world. We talk about all the countries in the world. Then we take as priority, as priority, as priority, the progressive country. And that is what we are going to take as priority. The progressive country. Àwọn country wo ló jẹ́ wípé wọ́n dúró dáadáa, wọ́n ṣe dáadáa, wọ́n jẹ́ alágbára, wọ́n jẹ́ alágbára, wọ́n jẹ́ alágbára? Irú àwọn country báyìí, gbogbo ẹ̀ pátápátá la máa mú wá sórí ètò yìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ la ṣe máa mú wá sórí ètò yìí. Gbogbo yín lẹ sì máa gbádùn ẹ̀ torí pé ètò yìí, ètò onílọsíwájú ni. Yes, we upload this because of progressive people. Yes, because of positive people, because of the people that know what they are doing in the world. Ayélujára káàkiri àgbáyé, ohun tó dá pọ̀ láyé, ọ̀rẹ́ mi, má jẹ́ kẹ́nìkan bà inú jẹ́, má jẹ́ kẹ́nìkan bà inú jẹ́, má jẹ́ kẹ́nìkan bà inú jẹ́. Ohun tó dá pọ̀ káàkiri àgbáyé, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, níwájú, lẹ́yìn, lọ́wọ́ káàkiri àgbáyé, ohun tó dá pọ̀. Lamẹ́ríkà, ohun tó dá pọ̀ ńbẹ̀. A máa sọ ohun tó dá lamẹ́ríkà. Ní Canada, ohun tó dá pọ̀ ńbẹ̀. Ní Britain, nílùú ọba, a máa sọ ohun tó dá pọ̀ ńbẹ̀. Ní Ghana, a máa sọ ohun tó dá níbẹ̀. Ní Botswana, a máa sọ ohun tó dá níbẹ̀. Ká wá mú ohun tó dá ká papọ̀, ká fi sòdiwọ̀n ayé ẹni. Ó di dandan káyé tiwa náà dá. Ó di dandan kí ìgbà wa ó dùn. Ó di dandan kí ọ̀nà wa ó là. Ohun tó dá púpọ̀ káàkiri àgbáyé, ohun tó dá ò sì sí fẹ́nìkan o. Èèyàn púpọ̀ ló máa ń wà nídìí ẹ̀. Èèyàn tó pọ̀ ló máa ń wà nídìí ẹ̀. Ẹ ríran wo ni tẹ́ bá dé airport, gbogbo èèyàn máa travel, ẹ tó ń lọ káàkiri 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 káàkiri, ẹ máa rí èrò lóríṣiríṣi. Tẹ́ bá rí èrò, máa wò pé ah, ẹ máa rò pé kò séèyàn mọ́ ń gbòòrò nítorí pé ohun tó dá pọ̀ láyé ni. Ẹni tó ń lọ sí Dubai, ẹni tó ń lọ sí Qatar, ẹni tó ń lọ sí Nairobi, ẹni tó ń lọ káàkiri káàkiri, ẹni tó ń lọ sí Addis Ababa, ẹni tó ń lọ sí. Ohun tó dá pọ̀ láyé. Má jókòó lójú kan. Má fi ìrònú para rẹ rárá rárá o. Má fi ìrònú para rẹ. Má fi ìrònú, má fi para rẹ. Dúró gírí. Let your mind be positive and go straight forward to what is positive in life. And take all what is positive to be your priority. Let me tell you, you are going to gain it. Let anything that is positive, positive be your priority. Whatever it is negative, it is not of God. Yes, Ọlọ́run ní kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sì wà. Bẹ́ẹ̀ ni, kí la ń fi ìmọ́lẹ̀ ṣe? Tójú bá mọ́, ẹ náà máa rí pé nígbà tí ìmọ́lẹ̀ bá dé nìkan máa move síwájú. Yes. Ok, nígbà tójú bá mọ́, kí ló máa ṣẹlẹ̀? Ẹ tó ń ṣiṣẹ́ ní alẹ́ wọ́n pọ̀ ju àwọn tó ń ṣiṣẹ́ lọ́sàn-án. Ẹ tó ń ṣiṣẹ́ ní ọ̀sán látòwúrọ̀ títí di ọ̀sán wọ́n pọ̀ ju àwọn tó ń ṣiṣẹ́ lálẹ́ lọ. Ọdún aláwọn kan special tó jẹ́ pé iṣẹ́ wọn ó lè bá alẹ́ mu. Ṣùgbọ́n tá bá ní ká túnlẹ̀ ká tún sà, tá bá ní ká dàálẹ̀ ká tún sà, ẹni tó ń ṣiṣẹ́ ní ọ̀sán ó pọ̀ ju ẹni tó ń ṣiṣẹ́ lálẹ́ lọ. Torí pé kí ni? When the light comes, it comes with glory. When the light comes, it comes with positive things. When the light comes, it comes agog. Bẹ́ẹ̀ ni, nígbà tí ìmọ́lẹ̀ bá wà, ó máa ń kó nǹkan dání ni. Ìmọ́lẹ̀ ní àwọn èèyàn tiẹ̀, ọmọọṣẹ́ tiẹ̀ tó máa ń kó dání. Bẹ́ẹ̀ lòkùnkùn náà láwọn nǹkan tiẹ̀ tó máa ń kó dání. Ṣùgbọ́n síbẹ̀ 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 síbẹ̀, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ọ̀rọ̀ àgbà ni. Ohun tó dáa ó pọ̀ káàkiri àgbáyé. Ohun tó dáa ó pọ̀ káàkiri àgbáyé. Ayélujára káàkiri àgbáyé. Láti ilẹ̀ ibì kan débì kan, ayélujára. Bẹ́ẹ̀ ni, láti orílẹ̀-èdè ibì kan débì kan, ayélujára. Láti ibi tí mo wà yìí dé China, ayélujára. Láti China dé Asia, dé Russia, ayélujára. Bẹ́ẹ̀ ni, kò sí, kò sí, kò sí. Gbogbo ẹ̀ òun náà ni. Ẹ wo YouTube tá ń lò yìí, ayélujára náà ni. Sáyé wà lùjára, ayélujára. A máa sọ̀rọ̀ ńlẹ̀ ibì kan, ẹ máa gbọ́ ńlẹ̀ ibì kan. Tọ́, wọ́n máa fi èyí ṣe lọ́nà. Mo kàn fi eléyìí ṣe ìfáàrà ni fún àwọn èèyàn wa. Ìwọ tó bá ti wo fídíò yìí, tún share ẹ̀ fẹ́lòmíì kí gbogbo wa mọ̀ pé ohun tó dáa ó pọ̀ láyé o. A sì gbọ́dọ̀ jagun láti jẹ́ ohun tó dáa. Eléyìí ò gbọdọ̀ 30 ìṣẹ́jú lọ, ṣùgbọ́n àwọn ìtàn, àwọn ìtàn, àwọn ìtàn ńláńlá ń bọ̀ lẹ́yìn. Thank you very much. Thank you.